Ah, ó ti ṣẹlẹ̀ báyìí o. Bàbá Ọdẹ́dọ̀yìn ti jáde lórí ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Wọ́n ní àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí, wọ́n ní kí Tinubu kó fọwọ́ líle mú wọn o, kó má fi ọwọ́ rírọ̀ mú wọn rárá rárá rárá, nítorí àwọn ti jíṣẹ́ ìtẹ́lẹ̀ ní pé ìdìtẹ̀gbàjọba yìí máa wáyé. Wọ́n dẹ̀ ti jẹ́ lórí péjì sometimes ago. Èmi gan mo rí program yẹn, but mi ò rántí particular time, but wọ́n ti jẹ́ sometimes ago pé wọ́n fẹ́ dìtẹ̀gbàjọba lọ́wọ́ Tinubu, ní pé gbogbo àwọn tí Tinubu kò rọra, ní pé wọn ò nífẹ̀ẹ́ Tinubu rárá rárá, ojú ayé náà bá Tinubu ṣe o. Wọ́n dẹ̀ tún jíṣẹ́ lórí ọ̀rọ̀ Donald Trump àti gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ kákàkiri bọ̀ lórí àwọn tó ń sponsor ìdìtẹ̀gbàjọba yìí. Wọ́n ní wọ́n tún yìí máa mú púpọ̀ nínú wọn sí o. Wọ́n dẹ̀ ní kí Tinubu kó má fọwọ́ rírọ̀ mú wọn rárá rárá. Ẹ̀ẹ́dá àgbọ̀ ìkúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu wòlíì Ọ̀dẹ́dọ̀yìn. This Crossblog XTV, don't forget to subscribe, like and share. Àti ní bó ṣe ń jáde, bó ṣe ń gbóná, òun náà làwọn máa mú wá fún yín.
That is capable to represent you.
Àṣẹ tó tó ṣàṣojú rẹ.
Hallelujah.
Hallelujah.
In this open letter,
Nínú lẹ́tà àgbáyé ni
the Lord told me when I said it, Those who will write it, you will write it maybe there, you send it to those who will write it to.
Ọlọ́run sọ fún mi mo sọ. Ẹ fi ránṣẹ́ sáwọn tí ó kọ́.
Hallelujah. You send it to TV, you send it to
Ẹ fi ránṣẹ́ sí àwọn iléeṣẹ́ móhùnmáwòrán àtàwọn ilé ìwé ìròyìn.
Hallelujah. That coup plan, it is in this meeting we prophesy it. So the date is there.
Kíní ìdìtẹ̀gbàjọba yẹn àti bí ìlọlọ́run ti sọ jáde.
We quote from the first day we declare Tinubu as a president in this meeting.
Àsọjọ́ Ẹ kọ́kọ́ sọ láti ìjọ àkọ́kọ́ tí Ọlọ́run sọ pé Tinubu ni ó di ààrẹ lórílẹ̀‐èdè yìí.
We quote when they said they will not give the
Ẹ tún sọ síbẹ̀ ńgbà tá a tún sọ pé ńgbà tó wọlé tán pé wọn ò ní gbé ìjọba fún, ẹ tún sọ.
Message of Donald Trump.
Ẹ tún sọ nípa iṣẹ́ Donald Trump bí ẹ̀mẹ́ta tí Ọlọ́run jẹ nínú ìpè lóṣogbo nígbà
Here that we will be in March.
Pé yóò wọlé.
You will quote it.
Ẹ sọ síbẹ̀.
Not lay emphasis on the prophecy that said there will be coup.
Ẹ wá sọ̀rọ̀ lórí àsọtẹ́lẹ̀ tó sọ pé yóò ìdìtẹ̀gbàjọba yóò wà.
It should not spare them o.
Ẹ wá tún fi àtẹnumọ́ sí ibi tó sọ pé kò gbọdọ̀ dá wọn sí o.
You now write it to him.
Ẹ wá fi ránṣẹ́ sí i.
Open letter. It's not Mr. President that only Mr. President that will.
Kì í ṣe ààrẹ nìkan ni ó kà á o.
It will serve for media. Will serve media.
Gbogbo àwọn ilé ìròyìn lẹ́tẹ̀ sí.
Orí ìròyìn tẹ́ bá ti táwa send ẹ̀ tí ọba ti gbé.
Any media house you send it to and refuse to pick it,
Tàbí blogger tí ò gbé.
Jẹ́lé wọn run.
Àmọ́ pàṣọ kọjá lé rẹ̀ ni.
Whip will pass through their abode.
Hallelujah.
Whip will scourge in their abode.
From the headquarter of God of White Corner, White Corner,
Láti orí ìjọ ìpè funfun ní fún gbogbo ọkàn.
White Corner religion.
Ẹ̀sìn ìpè funfun ní gángan.
Kì í ṣe kìsẹ́yìn lọ sọ eléyìí.
Eléyìí wà láti inú àwọn Kìrìsìtẹ́nì, láti bàbá wọn, ẹ̀sìn ìpè funfun ní.
Arrest those who needed to be arrested.
Ẹ mú àwọn tó yẹ kẹ́ ẹ mú, ẹ tì wọ́n mọ́lé.
Ẹnìkan kan gbọ́dọ̀ spare nìkan.
Ẹ yóò gbọ́dọ̀ dẹ́nì kankan sí.
Arrest àwọn tó bá yẹ ká arrest.
Arrest those that needed to be arrested.
Àwọn fẹnu já wáyà káàkiri.
All those that are making mouth here and there, put them in guard room.
Kún wọn sínú. Ìwọ tó ti ń wé dídì àṣẹ tí ń sponsor coup náà wọ́n predict.
And those that are sponsoring coup, they are now saying that there will be secession in the nation.
Orílẹ̀-èdè ó pin ní. Àsọtẹ́lẹ̀ lé lórí.
And they will still be prophesying that there will be secession.
Ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n.
All of them to prison.
Ẹ̀kún ọ̀rẹ́ wọn.
Straight to cell.
Ká má wà tá a kulẹ̀.
Let's know the remaining ones.
Wọ́n bá jẹ̀yà.
When they suffer, orí wọn ó pè é.
Wọ́n mọ̀ tán pè ní loyalty Ẹ̀ ní fowó sponsor coup.
They will not use their money to sponsor coup again. Coup d'etat.
Ìpele authority o.
I'm rounding up the segment of authority.
No, give me authority
Fún mi láṣẹ.
that will make me have an impact in my generation.
Àṣẹ tí ó mú mi lapa níran mi.
Authority come into my life.
Àṣẹ wọ ayé mi wá.
Authority that cannot be killed.
Àṣẹ tí ò ṣe pa.
Authority comes.
Àṣẹ dé.
Jésù prayer. Kọ̀ọ̀kan sponsor ẹ̀ ni.
He did not just sponsor it.
Just o náà make kìnní báyìí.
He made a gesture.
Ọlọ́run máa disgrace ẹ̀ ni.
God purposely disgraced him.
Ọlọ́run máa disgrace.
God purposely disgraced him.
Ah, tán bá kó àwọn akẹ́ni jáde, ẹ̀rọ ọmọ báyìí lórílẹ̀‐èdè yìí o.
If they bring out the sponsors, that's when you know that they only hate Tinubu.
Ìgbà ilé mọ̀ pé wọ́n hate Tinubu ni. Àwọn tó rò pọ̀ ń pèlè.
Those whom he called people, they hated him.
Wọ́n hate ẹ̀. Hallelujah.
Hallelujah.
Wọ́n hate ẹ̀.
They hated him. Because
Hallelujah. Béèrè fún àṣẹ tí ẹnikẹ́ni ò lè gbà ń tọ́lọ́run fi fún un.
Ask for authority that no one can snatch what God has given
That no one can hijack what the Lord has given to you. Lord, give me authority.
With the politician with the church fund.
Sẹ́yìn náà ni sponsor ẹjọ́ gbòòrò ẹjọ́.
One day sponsor a coup d'etat.
Ẹ̀ sponsor ọjọ́ sẹ́yìn.
They are sponsoring the politician with the church fund.
Ṣé ìtọ̀ bá wọlé? Hallelujah.
Hallelujah.
Ẹ̀ sponsor bàtí kọ́ ní ọgbọ́n.
If they don't teach them a bitter lesson
Ká kún ọlọ́gbọ́n ká sọ wọn sẹ́yìn báyìí.
and they tie them, they handcuff them back.
Ẹlòmíì tó yẹ pé àwọn bí dáa kó lo ìṣẹ́jú 2 ní cell.
Some people, they dare not use 2 minutes in cell. It will have turned to something else.
Ní wọ́n ti gbé speaker sínú náà fún un. Dábàá sọ ọ̀tá ìlú ọ̀dọ́ ọ̀rọ̀ sọ yẹn. Nígbà tí ọwọ́ àwọn kiri bá tẹ̀
That boy that cannot speak more than 2 minutes and is very dark.
àwọn SARS Arákùnrin tí ń bẹ ní Ọ̀yọ́ State
That man in Oyo State, when SARS captured him
nígbà wọn SARS tẹ̀ ó sì náà lo cream tó fi ń bleach.
And he went and used bleaching cream within 2 minutes, where they put him, they almost destroy him.
Láàrin ìṣẹ́jú 2 bíi bá yí ẹ̀jẹ̀. Ee.
What do you call them for?
Ká má náyìn.
Even though they don't beat you, the torture can kill.
Torture lásán ti pààyàn. Hallelujah, hallelujah. Ẹlòmíì nígbà bá gbé brain yẹn ó dẹ̀ reset.
Some people, when they arrest them, they will reset their brain.
Torí pé gba ticket lọ́wọ́ ẹlòmíì pé kọ́ mọ́ wọ̀pọ̀ mọ́ o.
Because they took tickets away from some people, that's why they are sponsoring the politician for him to be overthrown.
Wọ́n fi ń sponsor olóṣèlú báwo. Tí ó gbàjọba lọ́wọ́ rẹ̀. Ìmọ̀ tó bá jẹ́ pásọ̀ ni ọ́.
You are a pastor.
Kí làwọn máa wo epo kiri?
Why will an apostle be drilling oil?
Ọbọ̀ wá wọ ẹ wá wọ ẹgbẹ́.
Why will you be drilling oil?
Kí ló dé tàbọ̀ ọjọ́ máa ṣiṣẹ́ yẹn?
Why don't the members indulge in those kind of work?
Hallelujah. Kí wọ́n náà fẹ́ fún mi contract nísìn.
Somebody say you want to give me contract now.
Kí mo fẹ́ fi contract sí?
What will I do with the contract?
Ẹ̀yin lè gba contract yìí.
You are the one that can take the contract.
Kí mo need contract sí nísìn?
Why do I need contract now?
Hallelujah.
Yeah.
Kí mo need kí ni ṣe?
Contract ìjọ ò tí ì parí.
Ṣé contract ìjà àdúrà ti ń gbà? Àbí ìran ni?
Is it the prayer will relay dictate or the vision I will see?
Owó olówó lè lọ ó lè ní tí bá fi gba contract ìjọba nísìn ó lè ní mílíọ̀nù.
That is thief. If I take government contract, that means I'm a thief. I will never be a thief.
Ṣé contract Ṣé ilé mọ́ bàbá ṣé mọ́ ní ìsìn ni?
I refuse to be a thief. Is it house I know how to build?
Mọ́tò mọ́ bàbá ṣé kólókè òkun?
Or is it the motor I know how to clear and forward?
Pray.
Gbàdúrà.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.